A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀. Ẹ ti mọ̀ wípé Májẹ̀mú Adúláwọ̀ Foundation, a ò ní ọ̀tá. Gbogbo ẹni tó bá ti ń ṣe fúnlẹ̀ Yorùbá, gbogbo wọn la bá ṣe. Mo wá kí àwọn èèyàn mi lénìí tí wọ́n dúró tì mí nígbà tí àwọn task force tí wọ́n fi tú ọwọ́ wọn bó ṣe rò pé àwọn lè pa, ṣùgbọ́n mo rí pé àwọn èèyàn wa, wọ́n dúró tì mí. Àgbẹ̀kọ̀yà Security, wọ́n wá dúró tì mí. Àgbẹ̀kọ̀yà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A kí gbogbo ẹ̀yin àgbààgbà jákèjádò àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin ìyá múlẹ̀ ayé rọmọ Ọlọ́run, ẹ̀yin bàbá tó di òpó ayé mú tí ò jẹ́ kí ayé ó doríkodò. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, àpótí ẹ̀rí, ẹ̀rí ṣẹ́gun, ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá. Mo wà pẹ̀lú àwọn ọ̀gá wa lénìí. Mo kọ́kọ́ wá kí wọn ná, torí pé wọ́n ní ní kẹ́ni ṣèmí lọ́jọ́ tó gun bá le olójú ẹni tó ń dúró. Ẹ ti mọ̀ wípé gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá fún ètò ààbò, ibẹ̀ lẹ ti máa rí Májẹ̀mú Adúláwọ̀ Foundation, lẹ ti máa rápòtí ẹ̀rí. Pàápàá jùlọ ìrìn àjò yìí láàrin títí ta dé inú Àgbẹ̀kọ̀yà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń ṣe Àgbẹ̀kọ̀yà, wọ́n ń ṣì wọ́n pè, wọ́n ń ṣì wọ́n interpret, ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà Security, àwọn ò bájọba jà, wọn kì í ṣe Yorùbá Nation. Àwọn dá dúró, wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn dúró gẹ́gẹ́ bí àmì látọwọ́ àwọn àgbààgbà, àrokò látọ̀dọ̀ àwọn àgbààgbà fúnlẹ̀ Yorùbá fún ètò ààbò jákèjádò ni. Kì í sọ̀rọ̀ Yorùbá Nation lélẹ́yìí o. Wọn ò dẹ̀ ta kò jọba. Kódà ìgbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin èmi àtàwọn SARS, àwọn task force lẹ́kọ̀ọ́ tó, nítorí mo dé fìlà Àgbẹ̀kọ̀yà, mi ò bá wọn jà, mi ò bá wọn ṣe nǹkan wọn, torí pé àwọn ò kì í ṣe ọ̀tá ìjọba. Mo ní kọ́ ní ìṣòro ibi tó bá ń lọ ni. A ò rẹ́ nìkan kan, gbogbo ẹni tí mo pe o, mi ò àwọn tó fẹ́ yọjú tí ò lè yọjú, kò ságbára ni o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó fún wa ní akíkanjú ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, bàbá mi, ọ̀gá mi tí gbogbo èèyàn mọ̀ sí Òòṣà Kóńgà. Wọ́n máa ń kí àwọn bàbá kan pé kò jáde nílé, iṣẹ́ ń dáhùn, iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ń lọ nígboro. Wọn ò débẹ̀, wọ́n kàn ránṣẹ́ ni. Lóòótọ́ àwọn yẹn kọ́kọ́ ti agídí bọlẹ̀ fáwọn ò ní gbà, ṣùgbọ́n nígbà tí iṣẹ́ kan iṣẹ́, wọ́n rí wípé àwọn eléyìí yàtọ̀ láàrin Àgbẹ̀kọ̀yà. Wọ́n yàtọ̀ sáwọn Àgbẹ̀kọ̀yà tó ń jírin kó, wọ́n yàtọ̀ sáwọn Àgbẹ̀kọ̀yà tó lọ ń fọ́ ṣọ́ọ̀bù, wọ́n yàtọ̀ sáwọn tí ò lọ́gàá, tí ò ní orientation, tọkàn máa kó sí uniform tí wọ́n láwọn Àgbẹ̀kọ̀yà tẹ́nibọ̀dì lè kó ṣe ń jì lé wọn lọ́wọ́, tí wọ́n dédé bọ́ sí títì, tí wọ́n máa ṣe rédèrèdè kiri. Májẹ̀mú wà láàrin tí wọ́n ń bí, ìmùlẹ̀ tó gbóná ó wà láàrin tí wọ́n ń bí. Ó lè wà nú ẹgbẹ́ ìkóṣe yamayama. Wọ́n dẹ̀ tún ní kó tó di pọ́ sọ̀rọ̀, wọ́n ní kí n fi lè sọ gbogbo ọmọ Yorùbá, ẹnikẹ́ni tẹ́ bá rí aṣọ Àgbẹ̀kọ̀yà lọ́rùn ẹ̀ tó bá ṣe mọ̀nàmọ̀nà, ẹ pè wá. Tẹ́ bá pè wá, ẹ tí bá jẹ́ bọ́ọ̀lẹ̀ lápẹ́ bí màá fẹ́ káwọn ọ̀gá kọ́ fẹnu ara wọn sọ̀rọ̀ òun tó bá ní fún gbogbo ọmọ Yorùbá. You are welcome, sir.
Àgbẹ̀kọ̀yà.
Ilẹ̀ àgbẹ̀wá.
Àgbẹ̀kọ̀yà.
Ìṣọ̀kan.
Ilẹ̀ àgbẹ̀wá kò ní gbọ́dọ̀ lẹ́ o. Orúkọ tèmi ni Comrade Tọ́láṣe Ọláníwájú, aka Òṣàgbẹ́kọ̀yà Ìbàjẹ́bọ̀lẹ̀ wa, tí mo jẹ́ Commandant General gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrì fún gbogbo Àgbẹ̀kọ̀yà Security Movement, ojúlówó ọmọ akékaka. Ilẹ̀ àgbẹ̀wá kò ní gbọ́dọ̀ lẹ́. Mò ń fi àsìkò yìí sọ fún gbogbo wa pé Àgbẹ̀kọ̀yà Security, àwa dá dúró gédéǹgbé ni. Àwa ò kì í ṣe agitator. A dẹ̀ ní ìmọ̀ràn àbí ní ọkàn fún ìgbà kankan láti bá ìjọba jà, because àwa ní ìmọ̀ pé ọ̀tá ìjọba, ọ̀tá Ọlọ́run ọba ni. Ojúlówó ọmọ akékaka làwa, táwọn ò dẹ̀ ní ọkàn láti bá ìjọba jà.
Ó túmọ̀ sí pé Àgbẹ̀kọ̀yà Security kì í ṣe agitator.
Àgbẹ̀kọ̀yà Security ò kì í ṣe agitator.
Àwọn dúró fẹ́ tó ààbò ni.
A kì í ṣe Yorùbá Nation. Àwọn ò gbowó lọ́wọ́ anybody. A dúró lórí ètò ààbò ni, because gbogbo àwọn tó ń ṣe jákujàku yìí pé àwọn Yorùbá gbá Yorùbá wo, most of wọn, ọmọ ẹran ni wọ́n. Nígbà tí Haúsá wà ń bẹ̀, sọ pé fẹ́ yà ó ṣe gbà tí Yorùbá wà ń bẹ̀, sọ pé fẹ́ lọ dá dúró kan. Torí ẹ̀, ẹ̀kọ́ tẹ̀ wá kọ́ lọ́dọ̀ bàbá wa kékaka ní láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba lórí ètò ààbò ìlú Fún ilẹ̀ Yorùbá àti gbogbo Wọn Nàìjíríà káàró òjire.
fúnlẹ̀ Yorùbá. Nàìjíríà.
Torí ìdí èyí, mo rọ tilé toko, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti má ṣe ìmọ̀ràn láti ṣe kíni, láti bá ìjọba jà.
láti Dàlúrú.
Láti dàlúrú. Àgbẹ̀kọ̀yà Security, àwọn ò náwó sí o.
Tí ìjọba bá dẹ̀ pè pé ká súnmọ́ yín, a máa súnmọ́ yín o. Gbogbo ẹgbẹ́ tẹ́yìn kálukú bá máa ṣe, ẹgbẹ́ tẹ́ bá máa túmọ̀ ẹ̀yin tẹ́ ṣe kí ni.
Ó ní kẹ́ ẹ ṣe o.
Ẹ̀yin kọ́ lè máa kọ́ àwọn pé káwọn máa bá jọba jà o. Tẹ́ bá yẹn láti bá wa ṣe, láti fọwọ́sowọ́pọ̀ láti gbé ètò ààbò ìlú lárugẹ, alẹ́ láti bá yín ṣe. Tẹ́ bá lè fẹ́ kọ́ wa láti bá jọba jà ni, a máa fi yín kẹ́ máa bá ti kẹ́ máa ṣe tí yín lọ ní o. Àgbẹ̀kọ̀yà Security kò ń bá jọba jà o.
Ẹ ṣé.
Àná tí Yorùbá ní sọ o.
Ẹ ṣé bàbá. Kò jẹ́ bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ látẹnu General Commandant Àgbẹ̀kọ̀yà Security yẹn o. So, ẹ má ṣi ọmọ gbé ní wọ́ọ̀dù, ẹ má kó ẹran méèyàn. Àgbẹ̀kọ̀yà lóòótọ́, ẹ lè máa gbọ́ pé ẹlẹ́yàmẹ̀yà ń wà káàkiri àtayébáyé láti bá kò sẹ́gbẹ́ tó jẹ́ original tẹ́ ò tún ní ráwọn kan náà tó máa kùdìẹ̀kudiẹ. Ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà Security wà registered, wọ́n dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú neighboring organizations tó ní ṣe pẹ̀lú government. Àwọn gangan dúró gẹ́gẹ́ bí government lovers and supporters. Wọn ò dẹ̀ ní support ẹnikẹ́ni tó bá fẹ́ dojú ìjọba Tinubu bolẹ̀, torí wípé kí ni ìgbà tí àwọn ará òkè ọ̀hún wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò sọ̀rọ̀. Ó ṣe jẹ́ pé tó bá ti kan ọmọ Yorùbá, ìgbà yẹn ni àkàrà máa ń tú sépo. Àwọn Yorùbá náà ló dẹ̀ máa ń dìde. Àwọn Àgbẹ̀kọ̀yà lè yàtọ̀ sáwọn tó jẹ́ pé níjọ́ ìdìbò wọ́n lọ ń dúró sí bus stop to bus stop wípé no election. Ẹ gbọ́ lẹ́nu tàwọn ilé àwọn tó ń sọ kiri pé no election, ó yà wá lẹ́nu pọ̀pọ̀lọpọ̀ wọn gan ló tún padà sọ pé bàbá àwọn bàbá Tinubu lè ní. Síbẹ̀síbẹ̀ wọ́n tún sì ń ṣèbàjẹ́ ní kọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn Àgbẹ̀kọ̀yà Security registered in Nigeria, Ìbàjẹ́ bọ́lẹ̀ wọn, àwọn fi gbogbo ẹnu jáde tán, wọ́n fara kí wípé àwọn dá dúró ní o.
Ìbàjẹ́ bọ̀lẹ̀ wà.
Ẹ má kó àwọn ọmọ ẹnikẹ́ni. Ẹni tó bá fẹ́ bá wọn ṣe láti jẹ́ kí ètò ààbò ìlú kó dúró kó péye, wọ́n láwọn welcome wọn o. Wọ́n ní ṣùgbọ́n ṣá wípé ká dàlúrú ẹ, ká gbowó lọ́wọ́ ẹlẹ́gbẹ́ kan àbẹ́ olóṣèlú kan tó parọ́ pé òun nation kan àbí kinní kan ọ̀tún àbòsí láti dojú ìjọba dé ọ́ ní tíjọba bá pàṣẹ wípé káwọn mú yín mọ́lẹ̀, wọ́n láwọn á mú yín ni o. Wọ́n láwọn ò ní gbàbọ̀dẹ̀ fún ìlúkìlú tí àwọn bá wà, pé báwọn ṣe gbà á látọ̀dọ̀ bàbá wa, bàbá kékaka nìyẹn. Kò jẹ́ bó ṣe jẹ́. Orúkọ tèmi ò yí padà, Àpótí Ẹ̀rí, Ẹ̀rí Ṣẹ́gun Ìtẹ̀síwájú, ọmọkọ ilẹ̀ Yorùbá, Májẹ̀mú Adúláwọ̀ Foundation founder. Mo ti di tara tọkàn pẹ̀lú.
Speaker of National Body of Àgbẹ̀kọ̀yà Security.
Ṣe ti gbọ́?
Àgbẹ̀kọ̀yà.
Ṣe ti gbọ́? Confam òun lẹ ti gbọ́ lẹ́nu ọ̀gá yẹn o.
Àgbẹ̀ ò jagun lójú wa rí o. Àgbẹ̀ ò jagun lójú wa rí o. Bàbá wa Tàfà dé òye. Bàbá wa Tàfà dé òye. Ló má má já o. Ló má má já o ló tún borí. Ló má má já o ló tún borí o. Ló má má já o ló tún borí o. Bàbá wa Tàfà dé òye. Bàbá wa Tàfà dé òye. Ló má má já o. Ló má má já o ló tún borí.
Great Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria. Great. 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 Great ọmọ akẹ́kọ̀ọ́.
One love.